Orúkọ mi ni Emeke Indo, Emeke Joseph tí gbogbo ayé mọ̀ sí Indo. A kí gbogbo yín pé ẹ káàbọ̀ sórí ètò Tèmi ni Tìrẹ. Ìdàgbàsókè, ah, Yorùbá yẹn ó le díẹ̀. Ìdàgbàsókè, ohun tí mo mọ̀ sí ìdàgbàsókè, òun ni wípé bí mo ṣe láti kékeré mi, yeah, wọ́n bí mi sí ìlú Ọ̀ṣun. Mo lọ sí primary school lọ́ṣun, mo lọ sí secondary school lọ́ṣun kó tó di pé mo tẹ̀síwájú wá sí ìlú Èkó. So níbẹ̀ mo ti lọ sí, láti SS2 títí dé SS3. Mo ṣetán, mo tún wá tẹ̀síwájú lọ sí Ìbàdàn. Mo lọ sí Polytechnic ìlú Ìbàdàn, ibẹ̀ mo ti ṣetán HND. Oúnjẹ tí mo fẹ́ràn jù, ẹ̀bà. Ẹ̀bà, ẹ̀bà ni mo fẹ́ràn jù láti máa jẹ. Àtọbẹ̀ ẹ̀gúsí. Ẹni mi ò kí ń ṣe Yorùbá, ṣùgbọ́n máa ń sọ Yorùbá dáadáa. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, mo ní ìlú Ọ̀ṣun ni wọ́n bí mi sí. Ẹ understand? Wọ́n ò bí mi sí Èkó, wọ́n bí mi sí abúlé. Mo dàgbà sí abúlé. Ẹ̀ẹ̀kan péré mo dé Delta rí, and that was ìgbà tí daddy wa kú. Ṣé o ti yé yín? So ọmọ Yorùbá náà ni mí ní ti bíbí. Ohun ìṣaralóge bí ẹ̀ṣọ́ àbí ago. Ohun ìṣaralóge tí mi lè ṣe kí n má lò, ago, ago tá máa ń dè sọ́wọ́. Songwriting. Mo fẹ́ràn music lọ́pọ̀lọpọ̀. Tí ẹ bá béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe bẹ̀rẹ̀ songwriting, Ọlọ́run ló máa ń fún èèyàn ní inspiration. But mo fẹ́ràn music gan láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi. Ó fẹ́ fa wàhálà díẹ̀ láàárín mi àtàwọn òbí mi. Torí ìgbà tí mo ṣetán tí mo fẹ́ lọ sí ilé ìwé ẹ̀kọ́ gíga, mo sọ fún wọn pé music ni mo fẹ́ ṣe. Wọ́n béèrè lọ́wọ́ mi pé out of all the things tó wà nílé ayé, kí ló dé tí mo fẹ́ lọ read music? Torí mo máa ń believe pé talent is not enough. Mo ti rí pé mo mọ̀ bó ṣe ń write, mo wá tẹ̀síwájú lọ sí Ìbàdàn pẹ̀lú mo ṣe music. So songwriting ó jẹ́ nǹkan tó jẹ́ pé Ọlọ́run ló máa ń fún èèyàn ní inspiration. Ọlọ́run ló máa ń fún èèyàn. My mentor ní Nàìjíríà níbí báyìí, Cobhams. Cobhams ó jẹ́ èèyàn tí mo respect lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ ti ní oore ọ̀fẹ́ láti bá wọn ṣiṣẹ́ bí ẹ̀ẹ̀mẹ́ta. So ó jẹ́ èèyàn tó jẹ́ pé tó bá ń produce, tó máa ń ṣiṣẹ́, mo máa ń rí ìmísí Ọlọ́run nínú ayé wọn. So mentor mi nìyẹn. Then ní èyí tí kì í ṣe Nàìjíríà, Angelique Kidjo, Angelique Kidjo. She's someone tí mo really, mo fẹ́ràn bó ṣe ń kọrin. Kí ló máa ń inspire mi láti kọrin mi síta? Ọlọ́run ni. Èmi ni. Ìmísí. Then gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé iṣẹ́ tí mò ń ṣe, ṣé rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sinimá yẹn, ṣé rí olórin tó bá wà tó bá ní oore ọ̀fẹ́ láti máa ṣe soundtrack, oore ọ̀fẹ́ ńlá ló ní. Because mo rí gẹ́gẹ́ bí ministry kan. Ṣé ẹ mọ̀ pé tí ẹ bá wo sinimá, ẹ máa ti key into that spirit. Ṣó yé yín? Ó máa fún yín ní ọ̀pọ̀lọpọ̀ expo, ó máa fún yín ní àṣírí láti, because ẹ mọ̀ bọ́ yẹn para wọn, bọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa wà nínú mood yẹn. So tọ́lọ́run bá tí wá fún wa ní oore ọ̀fẹ́ láti write ẹ̀ dáadáa, ṣé understand? Ó máa inspire èèyàn gan. Èèyàn tó bá ń ṣe soundtrack, ó máa really mọ̀ bó ṣe ń write orin. Then ìmísí, gbogbo ìmísí látọ̀dọ̀ Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ rere tó ṣẹlẹ̀ pọ̀ o. Ìṣẹ̀lẹ̀ rere tó ṣẹlẹ̀ pọ̀ gẹ́gẹ́ bí èèyàn tó bá jẹ́ pé a ti ẹrọ̀fọ̀ dìde, kò ń ṣe àtàpàtà dìde is an understatement. Ṣé mọ̀ tó dẹ̀ jẹ́ pé ó di ẹni tó jẹ́ pé àwọn èèyàn máa wá sórí Instagram DM, wọ́n máa sọ pé, "Ah, mo tẹ ẹ̀rọ jíṣẹ́ sí yín, I can't believe you can reply me." Màá wò pé ta lè mi tí ó sọ pé, you know, nǹkan ìwúrí ló jẹ́. Then tí a bá fẹ́ ṣe bóyá nǹkan, ìgbà mí ẹlòmíì á béèrè, "What phone are you using? Phone wo lẹ̀ ń lò?" Wọ́n á fi ránṣẹ́ mi rí wọn rí. Ṣé understand? A lot of things. Ó jẹ́ nǹkan ìwúrí ṣá. Ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Mo lè sọ ìtàn kékeré ní ṣókí. Nígbà tí mo ṣe tán, àbí ìgbà tí mo tẹ̀ ṣe wà ní school gan, tí mo máa lọ ń bá àwọn èèyàn pé máa ń ṣe soundtrack. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀, ẹ mọ̀ pé láyé ìgbà kan láti ẹ ti rí òṣèré oní sinimá, Sójú. Kò ń ṣe ìsìn táyé ti dáyé social media tó jẹ́ pé ẹ mọ̀ closeness ti wà lórí Instagram gan, ẹ máa DM èèyàn, ẹ máa feel wípé ẹ ń ríra ẹ. Láyé ìgbà yẹn, the only place ẹ máa ti rí wọn ní LTV 8. Ẹ wá lọ jókòó. So every Sunday, ó wúrà kan máa ń ṣe meet, wọ́n máa ń mú fíìmù wá bẹ́ẹ̀. Tó bá jókòó, tó bá rí wọn. So there was a day like that tó jẹ́ pé mo lọ bá òṣèré gbajúgbajà kan, wọ́n ní orúkọ gan, ṣe understand? Mo lè lọ bá wọn, mo rí pé wọ́n ń sọ̀rọ̀ nípa soundtrack. Mo lọ bá wọn wípé, "À, ẹ jọ̀ọ́, mo máa ń ṣe soundtrack o." Ẹ mọ̀, èsì tán fún mi lọ́jọ́ yẹn ó nágbára gan pé, "À, níbo làwọn riffraff yìí gan ti máa ń wọlé?" Ṣe understand? Ṣé mo sọ fún ẹ pé mò ń wá ẹni tó fẹ́ ṣe soundtrack ni? So ìyẹn jẹ́ ohun tí mi ò lè gbàgbé nílé ayé mi. Ó jẹ́ nǹkan tí mi ò lè gbàgbé nílé ayé mi. Yeah, ẹ ní pé èmi ni mo ṣe soundtrack Legioni, àbí? Bẹ́ẹ̀ ni, ẹ parọ́. Ṣé rí fíìmù yẹn, ó jẹ́ fíìmù tó jẹ́ pé ìgbà tí mo gba preview copy ẹ̀, tí mo gba nǹkan tí màá fi ṣe orin, ìmísí tó wà nínú sinimá yẹn ó nágbára gan because gospel artist ni mí, yàtọ̀ sí pé mo ń ṣe soundtrack. Then producer yẹn tún wá sọ wípé òun fẹ́ kí kó orin yẹn kó wà very spiritual. So a lot of things ni mo go through. Mo kọ́kọ́ gbé Bible, mo lọ ka story Legioni òrìṣà ẹ̀, mo ka bó ṣe lọ. So mo ṣẹ̀ wá follow story yẹn, mo dẹ̀ gbàdúrà. So a ṣá bẹ̀rẹ̀ ní studio and a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìgbà tó jáde lórí YouTube, lórí àwọn èèyàn comment nípa orin yẹn, ó jẹ́ nǹkan tó nágbára dáadáa, inú mi dùn. Ẹhẹ́n, ẹ ní pé kí n practicalize àwọn nǹkan tí mò ń ṣe, àbí? Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín wípé gospel artist ni mí, èmi máa ń like máa, because ibi tí mo ṣe ń lọ nìyẹn. So ẹ ká kọ orin, mo believe pé gbogbo èèyàn ló mọ orin yìí. Mo ti ní Jésù lọ́ba, iyebíye ló jẹ́ fún mi. Òun ní arẹwà tí ọkàn mi fẹ́. Òun ní ìtùnú ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun ní arẹwà tí ọkàn mi fẹ́. Olùtùnú mi ló jẹ́ fún gbogbo wàhálà. Ó ní kí n kó gbogbo àníyàn mi lóhun lórí. Òun ní ìtànná ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun ní arẹwà tí ọkàn mi fẹ́. Ah, ìtàn tó nágbára ni o. Lẹ́yìn pé ká yọ pé mo máa ń kọrin, mo fẹ́ràn football lọ́pọ̀lọpọ̀, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. So ní school nígbà yẹn, ṣé ẹ mọ̀ pé mo slim gan. So màá máa ṣe bẹ́ẹ̀ pé mo fẹ́ kán, of which mo dẹ̀ fẹ́ lọ score ni. So tí n bá ti di bọ́ọ̀lù mú báyìí, àwọn èèyàn máa sọ pé irọ́ ló ń pa, irọ́ ló ń pa, ẹ mark. So tí n bá lè di bọ́ọ̀lù mú, àwọn èèyàn like bí mẹ́rin ló máa mark mi, wọ́n máa ṣe bẹ́ẹ̀ pé mo fẹ́ ṣubú, of which mo dẹ̀ máa go. So bọ́n ṣe máa ń pè mí ní Indomie, Indomie, Indomie nìyẹn nígbà yẹn. So lọ́jọ́ kan, mo wá wà ní studio ọ̀dọ̀ Uncle Antalaniyan. So èèyàn kan, but tó bá pè mí ní Indomie yẹn, mi like ẹ̀. So èèyàn ọ̀rẹ́ mi kan wá pè mí lórí fóònù pé Indomie. So mo ṣáà ṣépè fún, mo fìbínú sọ̀rọ̀. Mi wá mọ̀ pé Uncle Anta gbọ́ nǹkan tí mo sọ. Wọ́n wá ní pé ẹ mọ̀, wọ́n like òyìnbó gan, wọ́n ṣàbẹ̀ lọ́wọ́ pé wait, ah, what was that all about? Mo wá explain fún wọn, wá ní pé tí ẹ dúró náà, ṣe bí ọmọ Delta ni ẹ́, o kì í ṣe Yorùbá. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe, iṣẹ́ sinimá Yorùbá ni, ìjìnlẹ̀ Yorùbá ló máa fi ń kọrin. Wípé àwọn fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ mi. Ṣé tí mo bá ṣe àwo album síta tí mo kọ Emeke Joseph sí, tí ẹni yẹn dẹ̀ ti wò ó nínú fíìmù tó gbọ́ Yorùbá ńláńlá tó wá ń wá níta, ṣé mo fi pé tó bá rí Emeke Joseph, pé tó bá sọ fún pé this one, pé ẹni náà máa gba no, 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 it can't be, wípé ah, ẹni Yorùbá lẹ́ni yìí, wípé so kí n lọlé instead of that Indomie, kí n yọ bóyá me yẹn kúrò, maybe Indo or something, and I should go and look for an abbreviation for that Indo, kí n dẹ̀, kí n brand ẹ̀, pé àwọn èèyàn máa wò pé ah, ìtumọ̀ kí lorúkọ ọmọ ìlú wo ni, and fún to the glory of God, ó really work for me. So Indo is an abbreviation now. Tí n bá tún ayé wá, nǹkan tí màá ṣe tí n bá fẹ́ kọrin, bóyá màá gbá bọ́ọ̀lù. Mo like bọ́ọ̀lù gan. Yeah, nǹkan tó wà níwájú mi tí mo fẹ́ ṣe lọ́wọ́ báyìí àbí? Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń béèrè wípé Tó bá ti wo film, wọ́n máa wá sórí page mi, Instagram page, wọ́n máa bẹ̀rẹ̀ pé "Where can we get your songs?" Bí làwọn ti fẹ́ rí orin mi. So ní báyìí a ti bẹ̀rẹ̀, a ti wà ní studio. I want to drop a 15 tracks album. So project tó wà níwájú tá à ń ṣe lọ́wọ́ nìyẹn. Then a fẹ́ ya fídíò Legioni sinimá tí ó jáde yẹn, a fẹ́ ṣe fídíò ẹ̀ náà, a fẹ́ drop single ẹ̀ náà. So àwọn nǹkan tó wà níwájú mi nìyẹn báyìí tá a fẹ́ ṣe lọ́wọ́ lọ́wọ́. Ìbéèrè, ṣé mo dá ní ká máa dáhùn béèrè ṣá? Kọ́lọ́un ṣàánú mi. Yeah, ìbéèrè alákọ̀ọ́kọ́ mo ti mú o, ẹ jẹ́ n ká síta kí gbogbo ayé gbọ́. Ṣé ǹjẹ́ ó láláì ṣe ojú rẹ̀ rí kí àwọn òbí rẹ̀ kan bára wọn lájọṣepọ̀? À, irọ́ o, kò ṣẹlẹ̀ rí. Mi kò ṣe, mi kí àwọn òbí mi méjèèjì, ṣé mo ti rí wọn níbi tí wọ́n ti jọ ní àjọṣepọ̀ rí? Rárá. Rárá. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ah, kọ́lọ́un ṣàánú mi. Wow. Ǹjẹ́ o ti só ní gbangba kó dẹ̀ parọ́ mọ́ ẹlòmíràn? Ẹ mọ̀ pé kò dáa kí èèyàn máa parọ́, kò ṣẹlẹ̀ rí. Mo ti só ní gbangba rí ṣùgbọ́n mi parọ́ mọ́ ẹlòmíràn rí. Ó wá ku ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta báyìí. Ó dà pé mẹ́ta náà ni àbí? Yeah, mẹ́ta ni. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta òun ni, ǹjẹ́ o ti tọ̀ sí inú adágún odò òyìnbó rí, swimming pool? Ah, kò ní òǹkà o. Mo ti tọ̀ sínú odò adágún òyìnbó rí, mo ti tọ̀ sínú swimming pool rí dáadáa. Ẹ mọ̀ pé àwọn ìtọ̀ kan wà tó pé tó bá gbọ̀n ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe, o ò lè bọ́ tá bẹ́ẹ̀. Kò mí, mo mọ̀ pé kò dáa ná, ṣùgbọ́n mo ti ṣe rí. Àmọ̀ràn mi fún àwọn olólùfẹ́ mi òun ni wípé, success doesn't come by luck, you work for it. Then consistency, ohun tí èèyàn bá ń ṣe ní gbogbo ìgbà tó bá yá, wọ́n máa mọ̀ ẹ́ tó dẹ̀ mọ̀ ọ́ ṣe. Mo jẹ́ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí, mi ì tí dé ibi tí mò ń lọ o, ṣùgbọ́n mo dúpẹ́ pé mi ò wà níbi tí mo ti bẹ̀rẹ̀ nígbà yẹn. So kí wọ́n tẹra mọ́ nǹkan tó bá mọ̀ ṣe, kí wọ́n dẹ̀ discover nǹkan tó mọ̀ ṣe jù. So ó máa máa easy fún ẹ tó bá ń ṣe. So káwọn olólùfẹ́ mi kí wọ́n tẹra mọ́ nǹkan tó bá mọ̀ ṣe jù lọ́jọ́jọ́ kan wọ́n á mọ̀ wọ́n.
Thank you. That's